Tó bẹ́ẹ̀ kí n pa náà mi ló kọ o, toró rò rà ná. Kánra bí owó. Ẹ̀yin ni mo rí wẹ́. Mo ṣe báyìí, mo ṣe báyìí.
Ìbẹ̀lẹ̀ ìbẹ̀lẹ̀.
N ò yóò ń de ìdọ̀bálẹ̀ mọ́ wa. Àná mi o.
Ojú rí lómi dán ní
Ẹ mọ̀ pé ìròyìn la ni o. Ẹ ṣeun.
ojú rí lómi dán.
Ńgbà ọmọ wọnú ilé wa tó ní èèyàn kan mọ̀ ń béèrè mi o, tó ní àná mi, mo ní àná mi, àná mi wo tí ń yọjú báyìí. Tọ́dẹ̀ yìí mo ní èèyàn ńlá ní béèrè mi lóòótọ́.
Èmi ní ìwé ẹgbẹ́. Kàbìtì ni mẹ́ni lè wọlé kí n máa tó ọmọọṣẹ́ kí mi kàn gbọ́kọ́ jókòó níbẹ̀ náà. Oòrùn nílé ẹ̀pọ̀ yéye.
Ọdún dà bẹ́ẹ̀.
Tátẹ́gùn bá fẹ́ sára díẹ̀.
Ẹyin mo ìrírí tí mo wá rí yín náà bí mo ti ń wò yín lọ́ọ̀kan, ojú yín kọ́rẹ́ lọ́ọ́ bá kan.
Ẹ̀pẹ̀lẹ́.
Ẹ dákun sẹ́yìn òkú.
Ẹ̀gbọ́n.
Táǹkù.
Ẹ̀gbọ́n. Òun wà nílẹ̀ ọ̀nìyàn lè padà kú sí o. Golo ni o. Ó dúró mọ́ mi lẹ́yìn ọrùn bẹ́ẹ̀ ni àfikún bá pa mí. Bó ṣe gbá mi mú ní gògóńgò rèé àfikún bá gbẹ̀mí mi. Ní gògóńgò mú rí eyín àwọn àdìfíìsì ẹ̀mí mi. Ẹ kàkà yé mi mọ́ rárá.
Ẹdún ẹdún bí ẹ bá dé wọn o, ẹdún bí ẹ bá dé wọn. Ẹ̀yin náà mọ̀ ìpè alágídí èèyàn lèmi. Bọ́rọ̀ bá ti èmi ètí ẹ̀rí nǹkan mi yọ àfọ̀rọ̀ ọjà. Ẹ sọ fún irú èèyàn tí mo jẹ́ ni. Ẹ lẹ́ẹ̀léèyàn.
Mo mọ̀ yín.
Kò gbọ́rọ̀ yín rí kò gbọ́ pé ẹ mọ̀ léèyàn o. Ẹ dúró, irú ikú wo ló yẹ kó kú o? Torí pé kí n tó di ọ̀gá àwọn SARS gan, wọ́n wá mú mi lẹ́nu iṣẹ́ ọmọ ìgboro ni. Ìṣẹ́ báyìí mi máa di, èmi máa kó gáìdì rìn báyìí ni. Tèmi ó máa kó gáìdì rìn báyìí. Ìbọn bẹnu lé. Wọ́n lù bí kó kú.
Ẹ̀gbọ́n. Kí mi wí bẹ́ẹ̀ mi wíru mi wíru.
Golo. Irú agbára wo ló lè ní sọ́mọ dáná mi láàmú?
Àrùn gbajúmọ̀, àrùn gbajúmọ̀, gonorrhea.
Gonorrhea.
Ń ṣe mí gonorrhea.
Gonorrhea. Gonorrhea.
Ẹ ṣàníyàn ní ìròyìn mo mi sọ ni.
Ọ̀rọ̀ gonorrhea ló ń sọ lẹ́wà ń ròyìn ẹ̀ bí pé èèyàn gidi kan ni lẹ̀ ń bá jọ lẹ̀ ń bá jà.
Ètò torí
Gonorrhea. Gonorrhea lẹ sọ di golo.
àrùn gbajúmọ̀ ni wọn àgbèrè gbèrè sí nígboro. Kódà.
Bó ti wá rí, bó lẹ ti rìn, torí ọ̀rọ̀ ìfẹ́ tójú ṣèṣe ìsọlẹ́nu ńlá lọ́rọ̀ yìí báyìí. Torí àbúrò mi tí mo mọ̀, ijó ló wá bẹ̀rẹ̀, ijó ló wá sọ̀rọ̀ ìdájà gbòòrò tó fi wá di pé ara rẹ̀ lẹ́ máa kó gonorrhea lára àbúrò tèmi. Iṣẹ́ ìṣètọ́nu lè yí báyìí nísìn.
Ẹ̀gbọ́n, ẹ sábò orin níbi ẹlẹ́dàá rẹ̀ wà níbẹ̀ o. Ọlọ́run Olódùmarè wà níbẹ̀ ẹ̀ sára rẹ̀ mo ti kó o. Àfi kó bá tún jẹ́ mi ni mo kó rán.
Mo wí bẹ́ẹ̀ náà pé tó bá jẹ́ pé gonorrhea ní lóòótọ́, ẹ̀yin àti ẹ̀kẹ́ jọjọ wà, torí bẹ́yìn bá tọ́jú ara yín, òun tẹ́ ẹ bá padà tún bá délé, tẹ́ ẹ bá tún délé, tẹ́ ẹ bá tún lọ bá, kò sígbà tẹ́ ẹ tún ní padà kó náà. Bó wà lẹ ti rìn o, pẹ̀lẹ́sẹ̀ alábàápàdé golo.
Bọ̀dá. Ebi yẹn ọmọ olórí burúkú ẹlẹ́sẹ̀ ṣoṣooṣù ni èèyàn máa tẹnubọlẹ̀ bí kíní. Èèyàn máa ní o. Ká bá ṣe rí bẹ́ẹ̀ kí mi kọjá ládùúgbò, bọ̀dá ìjọ sí mo rí 2K, bọ̀dá ìjọ sí mo lè rí 500, bọ̀dá ìjọ sí mo rí 200 naira. Èmi náà kí n ṣe ṣọ́ọ̀bù fún un kí n bá yín lò ó lọ. Ní mo láwo ẹ̀kọ́ nìyẹn ṣe a máa gbẹ̀gbàdo sí bẹ́ẹ̀ tí ní kéré rẹ̀. Ọ̀dà àgbẹ̀ èlé. Kí màá bá a máa fún ọ ló. Ẹ bá káwọn nù nǹkan kémi náà máa gbà láàrẹ̀. Ìkan nínú ni mo kọ́ mú. Bí mo ṣe jìnrè ní o.
Ẹ ṣáàjì.
Àgàkà àbádórí mẹ́ta ṣùgbọ́n nínú ni gan mẹ́mọ́ olórí burúkú ọmọ. Mẹ́mọ́ yìí rárá rárá nínú ni àkókò mi sí mo wà á o. Ṣé rí kí mo bá jí láàárọ̀ bẹ̀rẹ̀ nígbà míì kí mo bá fẹ́ tọ̀ lọ́ ìdájí ìlà dàbí kan bá pàṣẹ páìpù omi gbóná sí mi lábẹ́ ẹni máa tọ̀ bẹ́ẹ̀ kí tọ́ a máa ṣe ṣógó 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 lára. Kí mo bá mi ní gbogbo ṣòkòtò ló ta tó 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 kí mo ṣe jókòó ibẹ̀ bẹ́ẹ̀ kí mo bá dìde gbogbo òdì mi láti rìn. Kí mo bá mi rìn èmi jẹ́ a máa tán tó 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 gbogbo ṣòkòtò ló ti rìn. Ah, ó sú mi o, ó sú mi o, ó sú mi. Ẹ wo mo bá wá òun náà ni ayé lè burúkú kẹ mọ́kànlá mọ́ nìyẹn. Kọ́nìyàn ṣe àtóbi ìyẹ kí fọ̀rọ̀ rẹ̀ á máa rin. Bọ̀dá bẹ́ẹ̀ lójú 10,000 naira lọ 10K kí n bá lè rí. Torí Ọlọ́run oríṣiríṣi oògùn ni mo ti lò àti míìsì kásá mọ́ mọ́rẹ́gà mọ́ gbogbo ẹ̀ mọ́ ẹgbẹ́ gbogbo rẹ̀ ṣiṣẹ́. Mo dẹ̀ fẹ́ la gba abẹ́rẹ́ gba gbogbo rẹ̀ 10,000 ló gbé lórí mi o.
Honorable Saka, ẹ̀ ń ṣàgbèrè lẹ́nu kan, ẹ̀ ń ṣàgbèrè àbí ẹ̀ ń ti àgbèrè mọ́ àbúrò tèmi lá.
Èmi Sàká ẹ̀gbọ́n lẹ́rìn mo mi ṣàgbèrè.
Sọlọ́ fẹ́ bá ti ń jẹ́. Ṣé ìkan yẹn ṣèpèlé lórí? Mo dáràn. Kí ìdẹ̀ mọ́ ń wà láàrin èmi ni yín. Ṣé gbogbo èèyàn ọmọ olóbì, gbogbo èèyàn ọmọ kéékèèké náà mi mú bí ọ̀gbọ́n?
Ní sùúrù.
Èyí náà jẹ́ mi kúkú sọ̀rọ̀ kádà gbogbo ẹ̀rú.
Ọ̀dà ní
Káwùjá ká fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀.
Ní sùúrù. Tí ó yẹ kó ọmọ pariwo níbi Ọlọ́run ló ní kíkà ní mú ọmọ sí tó sí. Ọmọ burúkú bó bá tún gbọ́ yìí nísìn ní òtún nanu gan. Ọmọ bẹ́ẹ̀ nù lé mọ́.
Mi náà kàkàn sí mi, mẹ́rin lè kọjú sọ́dọ̀ tí.
Ọ̀nàrẹ́bù Sàká, ìwọ náà mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ tó mọ̀ wá yìí nǹkan bá mi. Ọ̀rọ̀ EndSARS tó wáyé yóò ní wọn ó ti ká lọ́wọ́, kò sí nǹkan kan lọ́wọ́ mọ́, kò sí nǹkan kan lọ́wọ́ àbóyá, kò sí nǹkan kan lọ́wọ́ níbi tí mo wà lónìí o, kò tí ì síbi tí mo ti fẹ́ rí 10,000 naira.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, kàbá ẹ̀ ń di SARS sí àwọn ẹ̀ǹdì ọlọ́pàá ni. Kàbá ẹ̀ ń di SARS sí àwọn ẹ̀ǹdì ọlọ́pàá ni. Ìjọ ò ṣe ìfẹ́ rọrùn. Mi kì í fún mi lówó kí jẹ́ mi lẹ́gbẹ̀ẹ́ bóyá alámi ni mí.
Wá dúró ń bí ọba dé, dúró ń bí ọba dé. Mo náà mọ̀ pàǹkan láriwo, ó sì wá fẹ́ sọ́dà ariwo mọ́ ń lọ. Ọ̀dà náà wọ́n bá yẹ kí ariwo lọ fẹ́ fà. Sẹ́kẹ̀mí náà máa pariwo kókó golo. Àná mi o, Honorable Saka o, ó lu gonorrhea o, Honorable Saka o, e gonorrhea o, ká sì sọ́dà ariwo, káàdé ìjọba àjọ máa ké lọ́gbà náà.